Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ah. Wọ́n dẹ̀ lọ́kàn ara ẹ̀, ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí, ó dẹ̀ ń sọ pé káyé máa celebrate ọmọ tiẹ̀, kọ́ máa pọn kiri ẹ. Tọmọ ẹ bá yàgbẹ́, káyé bẹ́ẹ̀ máa pọn kiri, inú ẹ̀ ń dùn, òun ṣe yín sókè pé orí ẹ̀ sùn wọn ẹ, ò ti ń jẹun ọmọ ọ̀hún yẹn ṣe wo. Ìwọ kan sì máa sunkún lórí ọmọ ẹ̀, ó máa sunkún kíkorò lórí ọmọ ẹ̀ ní agbára Elédùmarè. Àdàbí tó bá rúre lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, àdàbí tó bá rúre lórí ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry, àdàbí tó bá rúre lórí ọ̀rọ̀ Mohbad nìkan ló kù. Ṣùgbọ́n tó o bá ti rúre, tó o bá rúre, ò ní sọ̀rẹ́. Ah ah, ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí, ó dẹ̀ fẹ́ káyé máa celebrate tiẹ̀, káyé kàn máa bá wọ celebrate, but àwọn ọmọ ọlọ́mọ kó máa bá tiwọn jẹ́. Ẹ́ ó mú career Ìjẹ̀ṣà ẹni ẹlẹ́ni, àti talent orin o, àti talent musician o, àti talent actor o, talent MC o, ó dẹ̀ bà career ẹni ẹlẹ́ni jẹ́, dẹ̀ bà career ẹlẹ́ni. Ó tiẹ̀ ro ìjọ tóun náà sáré àti jẹ́yàn, o ò rò pé ó tiẹ̀ ṣe ní bàbá lá. Ẹ wọ́n pé inú prison ni Bàbá Ìjẹ̀ṣà kú sí. Kò pẹ́ tó jail Ìjẹ̀ṣà ni bàbá wọn kú, kò pẹ́ tó jail wọn ni bàbá wọn kú náà. Ìrònú yẹn ló pa bàbá wọn, because Ìjẹ̀ṣà is a source of income to his father, is a breadwinner, is a breadwinner. Wọn ò ní ìyá mọ́. Ó tiẹ̀ wo pé kó tó lè kórúkọ ẹ̀ tó dẹni táyé mọ̀. Wọ́n ní ká tó dẹni táyé fẹ́ o, ojú ti rí tó ébà. Ká tó dẹni táyé fẹ́ o, ojú ti rí tó o.